Mo fẹ́ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn mẹ́ta. Ẹ jọ̀ọ́, mo fi ìṣẹ̀dá yín bẹ̀ yín, ẹ dáríjì mí. Òye ò yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, òye sì ti yé mi nísìn. Ẹni àkọ́kọ́, bàbá wa.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ní àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ ká mọ̀ ṣe àṣetán ó dáa pọ̀n. Àáfàá Súnà mọ̀ ti jáde, Àáfàá Súnà ti jáde o, ó ti ń tọrọ àforíjìn. Ó ní àwọn tóun ń kọlù kí wọ́n foríjì òun, kí wọ́n dáríjì òun, kí wọ́n gbàgbé ohun tó ti ṣẹlẹ̀, wípé ọmọdé ló ń sọ òun, ohun ọmọ ní ohun ìbámọ̀ ni ohun ìbámọ̀ ti ṣe ní tóun ṣe. Àwọn wo wá ní Àáfàá Súnà? Àwọn wo ló tọrọ àforíjì lọ́wọ́ wọn? Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ farabalẹ̀, ká jọ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé parí. Kí ni èrò àti ìwòye àwọn èèyàn lórí apology video tí Àáfàá Súnà tí ó sọ pé òun ṣe gan-an? Ṣé apology video lápẹ́lẹ́ ni àbí ìgbà pé èèyàn tó ń dákún ọ̀rọ̀ ara rẹ̀? Torí pé àwọn ọ̀rọ̀ tí Àáfàá Súnà padà sọ nínú fídíò tó lòun fi tọrọ àforíjì yìí, ó tún dàbí ẹni wípé èèyàn tún ń dákún wàhálà ìṣòro tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni. Báwo ni Àáfàá Súnà ṣe tọrọ àforíjì? Báwo ló ṣe sọ? Báwo ló ṣe wí? Kí ló tún wí? Kí ló tún sọ nínú fídíò yìí tó tún wá di wípé àwọn èèyàn tún ń fà bí ẹni ń fa rọ́bà? Kọ́rọ̀ mi ó mọ̀ pọ̀, ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń wí, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, gẹ́gẹ́ bí èrò àti òye tiwọn. Ó yá, ẹ jẹ́ á kàn tiẹ̀ kọ́ gbọ́ fídíò tí Àáfàá Súnà yìí tó fi kọ́kọ́ tọrọ ìdáríjì náà, ká tó wá mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún yín. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ẹ ṣeun gan, ẹ kú àdúrótì. Mo fẹ́ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn mẹ́ta. Ẹ jọ̀ọ́, mo fi ìṣẹ̀dá yín bẹ̀ yín, ẹ dáríjì mí. Òye ò yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, òye sì ti yé mi nísìn. Ẹni àkọ́kọ́, bàbá wa Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà, àgbà yín ó dalẹ̀. Bàbá, ẹni yìí ní ẹ ní dẹni ẹ̀tẹ́, ẹ ní dẹni yẹpẹrẹ. Ìṣẹ̀dá yín náà mọ̀ o, mo nífẹ̀ẹ́ yín dénúdénú, mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn, àmọ́ ẹ̀dá ò ní mọ̀ rìn láyé kórí ọmọ mi. Ẹ foríjì mi bàbá mi, kọ́lọ̀ jẹ́ ká egun lẹ́mi. Ẹni ẹlẹ́ẹ̀kejì, Chief Sunday Adéyẹmọ Ìgbòho sà, bàbá, ẹ dáríjì mi. Ẹni yìí ní ẹ ní dẹni ẹ̀sín, ẹ ní dẹni ẹ̀tẹ́, ẹ ní dẹni àbùkù. Bàbá mi olóyè Sunday Ìgbòho, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Ẹni ẹlẹ́ẹ̀kẹta, Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amsat, nítorí Ọlọ́run àti ti ànábì ni mo fi bẹ̀yìn bàbá mi, ẹ dáríjì mi. Gbogbo bíkíbi tí ọ̀rọ̀ yìí bá ti lè dùn yín nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí, ẹ yáfì mi, ẹ fi mí yá mọ̀ mọ̀, ẹ foríjì mi. Mo fi ẹlẹ́dàá àwọn òbí tó bí yín sáyé bẹ̀yìn. Gbogbo bíkíbi tẹ́ ẹ fẹ́ dé ní ti dáadáa, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ débẹ̀ nírọ̀rùn. Gbogbo ègún tó ń bẹ nínú àlùkùránì tí mo fi ṣe èpè, mo wá rọ padà báyìí. Èpè aburú kó má ṣe jà mí, kó má ṣe jà àwọn ọmọ mi, kó má ṣe jà aya, kó má ṣe jà gbogbo ẹbí mi. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè o, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè o, àlùkùránì ìtúsílẹ̀ ìwòsàn ni, ìtúsílẹ̀ ayọ̀, ìwòsàn ayọ̀ kó jẹ́ tèmi àtàwọn ẹbí mi, àtọmọ, àtọkọ, àtaya àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbáńlá ayé. Ká má ṣe fojú sunkún ara wa. Àmín. Lórí ó ṣe voice note, kò ṣe voice note tí gbogbo ayé ń sọ káàkiri, tó bá jẹ́ pé mo ní lọ́kàn ipe lọ́jọ́ ọ̀la mo fẹ́ fi ṣaburú fún wọn, ó kù mí, ó kọ lọ́wọ́n ọba. Àti wípé the same voice note iná lọ yọ mí níjọ́sí bíi 3 years ago tí màmá kan pè mí pé òun fẹ́ fi mí ṣe ambassador, pé tí mo bá ti ṣe 6 months fóun, àwọn ò gbé mọ́tò fún mi. 6 months yẹn wá pé mi ò béèrè mọ́tò yẹn. Gbà tó wá pé one year tá a jọ sign agreement, mo wá ń béèrè mọ́tò yẹn, ó wá ní kí n fò kí n rìn sòó. Written agreement tó kọ fún mi, ó ṣàgàbàgebè fún mi lórí ẹ̀. Ó wá fẹ́ lo owó agbára nítorí pé olóṣèlú ni.
Ìyá yẹn fẹ́ rán ọ̀tá mi lẹ́wọ̀n, àwọn tó mọ̀ mọ́ o. The same voice note yìí ló kó mi yọ ní ó jẹ́ kí n ṣẹ̀wọ̀n, torí bó ti jọ́ tó pè mí gbáram ipò òun fẹ́ fi mi ṣe ambassador, bó tẹ̀ jẹ́ pé mi ò mọ̀ rí ìjọ yẹn. Ìjọ yẹn gangan ni fóònù mi ti record ẹ̀ sílẹ̀. Voice note yẹn ni mo play ẹ̀ fún wọn ní alágbọ̀n, tí wọ́n fi wò pé, "Ah, mama, ẹ̀yin lẹ promise arákùnrin ní 6 months ipò ẹ̀ gbé mọ́tò fún. Ah ah, ẹ̀yin lẹ ṣe ìṣẹ̀dá ọ̀yá ẹ̀bí arákùnrin." Lọ́lọ́run fi kó mi yọ nínú ẹ̀wọ̀n. Ìwọ Saheed Shittu, ìwọ ṣe program fún mi lánàá, mò ń retí o, mo sì dúró sórí ẹ̀ o, mò ń retí ọlọ́pàá tó sọ o. Tí kì í bá ṣe oore kan tó o ṣe fún mi ni mò ń wò mọ́lá. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni àkíyèsí tó o pè mí sí ní January, tó ní kí n lọ delete fídíò tí mo sì gbà sí ẹ lẹ́nu. Ìyẹn ni mò ń rò mọ́lá o, ọmọ tó yẹ kí n ṣe o. Kí lóore kan ọ̀hún? Torí pé èèyàn kì í sọre fẹ́mi kí n gbàgbé. Tí ibi tó bá wá ń ṣe fún mi tó bá ti pọ̀ ju oore lọ ni mo máa voice out, torí kò sí bá a ṣe jọ fẹ́ ní ìrẹ́pọ̀ rí tá à ní ti sọre fúnra wa rí, bó jẹ́ tíntínní. Ìyẹn ni mò ń wò mẹ́lá o, mo mọ tó yẹ kí n ṣe o. Kí lóore kan ọ̀hún? Nígbà tí mo bímọ, ó fún mi ní ₦50,000 lọ send sí mi. Péèjì mi ṣé mo fi praise ẹ rí? Ṣèbí mi àti ẹ àjọ fi ń bára wa fa wàhálà ńgbà yẹn ni. Àwọn tí mò ń fi praise gan, kí ló tẹ̀yìn bẹ yọ? Mo dúpẹ́, mo mọ̀ lóore. Kí ni àkíyèsí ẹlẹ́ẹ̀kejì tó pè mí sí ní January? Ó ní kí n jọ kí n lọ delete fídíò kan, bẹ̀ mí, mo sì gbà sí ẹ lẹ́nu. A máa jọ lára wa náà ní àlè jẹran ara wa. Mo really appreciate bí yẹn bá sọre fún mi, màá dúpẹ́. Bíbi tó bá ti ń ṣe fún mi bá ti pọ̀ ju oore lọ ni mo máa pariwo síta. Kò túgbà tá a bá jọ ní ìrẹ́pọ̀ á ti sọre títí ní fúnra wa rí. Èmi ẹ̀yà fìbí sólóore mi ẹ̀dẹ́ ẹ̀yà abara mòore jẹ́. Take time, Saheed Shittu. Ìwọ ní kí wọ́n fi ọlọ́pàá mú mi, táwọn èèyàn ò bá lè ṣẹ̀ṣẹ̀. Èmi retí ọlọ́pàá àti ìwọ gangan, Saheed Shittu. Mo challenge ẹ, mo retí ọlọ́pàá ẹ. Take time. Ó yẹ kó o rántí flashback o. Orí tá a sì fi ṣèwé kò kó mẹ́ o. Saheed Shittu, kò kó mẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí mo tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín, ẹ dáríjì mi, ọmọdé ló ń ṣe mí. Ìgbà ọ̀tun ti dé, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀.
Òun náà ni ẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí Àáfàá Sunna bó ṣe sọ wípé òun tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ẹni tó dárúkọ nínú fídíò yẹn, Bàbá Kọ́lá Olóòtú, Olóyè Sunday Igbòho, Alhaji Oríyọmí Hamzat. Ó tọrọ àforíjìn, ó ní kán foríjìn òun. Ó wá nawọ́ ìjà ọ̀nà sí Saheed Shittu wípé òun sì ń retí àwọn ọlọ́pàá tí Saheed Shittu sọ pé wọ́n ń bọ̀ wá mú òun. Òun retí rẹ̀ o. Kódà ó ní tí Saheed Shittu tí ò bá fi ọlọ́pàá wá mú òun, òun ò mọ bóun ṣe lè ṣàpèjúwe Saheed Shittu. Ó lóun retí o kíákíá káwọn ọlọ́pàá Saheed Shittu kan wá gbé òun nílé. Oríṣiríṣi àwọn èèyàn wá fi èrò àti ìwòye tiwọn hàn wípé lórí fídíò tí ọkùnrin Àáfàá Sunna yìí tó lóun ń ṣe jáde gẹ́gẹ́ bí apology yìí, èrò sọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye sọ̀tọ̀ọ̀tọ̀. A sì mọ̀ wá lórí ìkànnì yìí pé n tá a bá rí, n tá a bá gbọ́ la mọ́ mú wá. Ìkànnì yìí sì wà láti fi èrò àti ìwòye ti yín hàn lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ ni, torí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ náà la fi máa ń wo ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ń ṣẹlẹ̀ ní ìlú. Ẹ̀jẹ̀ àwọ̀ ẹ̀jẹ̀ agbọ̀n táwọn èèyàn ń wí. Habib Musa ó ní, "A proverb says, don't destroy others to build yourself." Ayàwòrán Ìbàdàn ó ní, "My mother has been telling me this since childhood. Don't inherit another man's enemy as your own. Don't allow anyone to use you to defend their wrongdoing." Gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe sọ tiwọn nìyẹn. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní, "Don't inherit another man's enemy as your own. Don't allow anyone to use you to defend their wrongdoing. Don't defend what you don't know from the beginning. As I grow older, I realize these words are not just advice, they are protection. Not every battle is yours to fight, and not every story you hear is complete. Be careful." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ayàwòrán Ìbàdàn bí wọ́n ṣe sọ tiwọn nìyẹn. Ẹ jẹ́ ká wo ohun tí Ọládípọ̀ Ìdòwú sọ.
Ọládípọ̀ Ìdòwú ní, "This man is just doing nonsense on social media." Prince Adéwùmí Adékúnlé wọ́n ní, "I knew if you get 10 million today, your depression will come down. Pẹ̀lẹ́ o, ọmọ ọlọ́mọ tó ń wá owó." Okay. Usman Rasheed àwọn ní, "I swear those people supporting you are senseless like you. All the video you have done, I have not seen any correction. I have not seen any correlation. You are just jumping from one to another. See yourself." Okay. Mr. Babatunde Idris àwọn ní, "I swear I love you more more for this video. God bless you more." Adéwálé Ahmed àwọn ní, "You are not Alfa Suna at all. You don't know what we call Suna. So don't call yourself Alfa Suna again because all what you are doing is nonsense." Okay. Haruna Délé àwọn ní, "Irọ́ lásán, Yorùbá level, ìwà kò ní fi oníwà sílẹ̀, alábòsí ni ẹ́, you are confirmed betrayer, alábòsí, ẹkún egbére ni wọ́n nírú wọn máa ń sun. You don't even believe in your religion. You depend on rich man like olójú kòkòrò." Afọlábí Adégòkè wọ́n ní, sórí ohun tí ojú ọ̀dàlẹ̀ máa ń rí, Ọlọ́run á wo ọlá ìyà tí Saheed Òṣùpá jẹ kó tóó di olókìkí. Ọ̀túnba aláàánú pàdé mọ́ láyé rẹ̀, ó tún pàdé aláàánú mọ́ láyé rẹ̀, àyàfi tí Òṣùpá bá ṣe ìkà fún ẹ ló kù, ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ìwọ nù Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Àfọlábí Adégòkè nìyẹn. Maruf Ọlámilékan Rasheed wọ́n ní, "Nobody about mistake and nobody be saint. Let's beg King Saheed Òṣùpá on his behalf. King Saheed Òṣùpá, Baba, na you talk. I'm for one of your record back then, sir. Ẹni tó bá ṣerú èyí, ó yẹ kí á mọ̀ wípé èèyàn burúkú ni, ṣùgbọ́n Ọlọ́run ní ọba aláforíjìn. Mo fẹ́ kí Saheed Òṣùpá foríjìn Àáfàá Sunna." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Rasheed nìyẹn. Ẹ jẹ́ ká wo ohun tí Usman Ọládàpọ̀ Jagun tí wọ́n sọ. Wọ́n ní, "I swear those people supporting you are senseless like you. All the video you have done, I have not seen any correlation. You are just jumping from one to another. I swear to Almighty God, all the videos show that you are evil and ọwọ́ ń bẹ ní ara rẹ. Do conversation normally started from where you play it for us. Why can't you tell us the person that told Òṣùpá that Oriyomi Hamzat has became Pasuma fan when Òṣùpá was not around? Why can't you tell us the real scenario of Baba Kola Olootu because Òṣùpá attacked Baba himself? Or are you telling me that you get voice pass Òṣùpá ni? You do help people on your platform. Why don't you help yourself first? You see million to rent office. Why can't you afford 800K camera? 800K camera. You do giveaway on your platform. Why you can't do giveaway to yourself? You said Òṣùpá said if he has not helped you, he gets many fans that can help, which is true. Why are those people avoiding you? It means you have a supreme major bad character. Recordings. That is hell. No brother. That one you can't even justify it. I swear. I swear you get chance because Nigerians are mostly stupid and we normally give sense useless sympathy and we lack reasoning too. If those no men stated their own side of their story, you think you'll be spared. But those one won't say their own side of the story. They will just accept anything you painted them with and move on. Please just tell me the correlation between the first video, the second video, and the third you did before this apology now.
You are doing nonsense. Gẹ́gẹ́ bí èrò àti òye àwọn èèyàn, òun náà lẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn lórí apology video tí Àáfàá Sunna tó tún padà ṣe tí a mú wá fún yín yẹn. Kí ni èrò tiyín, kí ni ìwòye tiyín lórí àwọn fídíò tí Àáfàá Sunna tó ń gbé jáde yìí? Ẹ jẹ́ ká mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lọ fà. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Bákan náà, ẹ tan notification bell kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ já dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́n tí àwọn tí wọ́n ń ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ wọn lórí ìkànnì yìí. Ẹ já wò ó, ẹ já gbọ́n tí wọ́n ní fún wa.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tìfún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.